Irẹ́ tí gbogbo wa máa ń pè ní rọ́bà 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 yẹn, òun lẹ rí yìí. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀, òun lẹ ń wò yìí. Oje tí wọ́n bá gbà látara igi ló ń di irẹ́, ìyẹn rọ́bà. Àwọn igi tó sì ń so àwọn oje yìí la máa ń pè ní igi irẹ́. Oríṣiríṣi wa ni àwọn igi irẹ́ yìí tó wà. Mẹ́rin ni mo fẹ́ mẹ́nu bà nínú fọ́nrán yìí. Mẹ́ta péré ló jẹ́ irẹ́ abínibí lọ́dọ̀ tiwa tó jẹ́ igi irẹ́ ta ní lọ́dọ̀ wa. Àwọn igi abínibí yìí ni irẹ́ náà, irẹ́ ojú ọ̀nà. Òun náà ni wọ́n máa ń pè ní irẹ́ báṣabàṣa. Irẹ́ náà yìí làwọn olóyìnbó máa ń pè ní Holarrhena floribunda. Òun náà ni wọ́n tún máa ń pè ní false rubber tree. Igi irẹ́ kejì ta ní lọ́dọ̀ wa ní abo irẹ́. Eléyìí làwọn olóyìnbó máa ń pè ní Funtumia elastica. Òun náà ni wọ́n máa ń pè ní Lagos silk rubber. Ẹlẹ́ẹ̀kẹta ni akọ irẹ́, Funtumia africana. Òun náà ni wọ́n tún máa ń pè ní bush rubber. Ṣé wàá rí igi irẹ́ tó máa ń pèsè irẹ́ tó pọ̀ jù, tó jẹ́ pé irẹ́ rẹ̀ ló dáa jù, irẹ́ rẹ̀ ló máa ń ṣe dáadáa jù, òun ni igi tó jẹ́ pé àtòkèrè ni wọ́n ti kó wá. A ní ọ̀rọ̀ Yorùbá fún tẹ́lẹ̀, palm rubber, igi rọ́bà làwọn èèyàn sábà máa ń pè. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí nípa àwọn igi irẹ́ tó wà yìí, gbogbo wa jọ gbé àwọn àbá kan yẹ̀wò. Nínú àgbéyẹ̀wò wa yẹn, ọ̀kan nínú àwọn àṣàyàn yẹn ló wá wọlé. Àṣàyàn tẹ́yìn èèyàn fọwọ́ sí púpọ̀ jù ní olú irẹ́. Èyí túmọ̀ sí pé igi irẹ́ yìí ló máa ń pèsè irẹ́ tó dáa jù láàrin gbogbo àwọn igi irẹ́ tó wà lágbègbè wa. Ẹ kàn bá mi kọ sábàlá àríwísí pé olú irẹ́ ní para rubber tree ní Yorùbá. Para rubber tree yìí náà ni wọ́n tún máa ń pè ní Hevea brasiliensis. Bẹ́nikẹ́ni bá wá ń wá ọ̀rọ̀ yìí lórí ayélujára, wọ́n máa rí nǹkan tẹ́ bá kọ.